Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ìfẹ́ ni ò sí ní Nàìjíríà tí senator kan gba 10 million, then tí àwọn tó ń wa senator káàkiri ń gba 3,000. Ìkà yìí ti pọ̀ jù. Ìkà yìí ṣe kí ni ó ti pọ̀ jù. Wọ́n ní tí ló mọ̀ yẹn, ta ló mọ ibi tí tọ̀ṣọ̀ ń gbé àti mo bí iná ẹ mo bí iná wà ní Mẹ̀kọ àbí then tọ̀ṣọ̀ wà ní kékeré níbi tí bàbá Ọ̀ṣọ́gbà. Ọlọ́lá, ṣé bàbá ọlọ́gbọ́ wà tí bàbá ọlọ́lá ní bàbá ọlọ́gbọ́ dúró tì ẹ́? Jọ́lù wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ kí nǹkan wọ̀nyí máa clear. À ń wé sọ̀rọ̀ jù. Lẹ́gbọ́n tó wá tó wá ṣe ìyanu, àdúrà yẹn ò sí. Pẹ̀lẹ́ kọ̀ọ̀nà mẹ́kọ̀dá kàtàkà lé ní Genesis 18. Ó yóò pé nǹkan tó bá fúrúgbìn ló máa ṣe kí ni ló máa ká. Lẹ́yìn kẹta ni nǹkan tálàgbà yẹn sọ lẹ́ẹ̀kan. Ó ní ìfẹ́. Dé lẹ́yìn tí ó sọ̀rọ̀ ìfẹ́ àti gbogbo everything náà yẹ tí wọ́n sọ̀rọ̀ kan fún wa. Ó ní ẹ bá wa yọ ara nínú Kristi. Orílẹ̀ ìdání o. Wákàtí gbogbo rọ̀nà dé. Yé yóò mú ayé yé ìgbóná. Ẹlẹ́ṣẹ̀ ló gbé wàdà. Ìlú yọ̀mí ìmọ̀ yìí. Ó ní láìpẹ́ bàbá kì yóò ṣe kí ni? Ọmọ kì yóò ṣe kí ni? Kì yóò mọ bàbá rẹ̀. Fi ayé yìí sílẹ̀. Then sátọ̀ Kristi. Hallelujah.
Hallelujah.
Láàárọ̀ ọ̀la, láàárọ̀ èmi yìí, àwọn bàbá Adé Ọ̀ṣun bá ṣe báyìí. Wọ́n sunkún, bàbá ní ẹni sùúrù, ẹ má wọrí. Orílẹ̀ kan gẹ́gẹ́ bí fídíò tí olùṣọ́ gbé jáde, wọ́n ti so màálù méjì kí òkú yẹn tó débẹ̀. Bọ̀ tó lè tó bí mẹ́ta àti ewúrẹ́. Gbogbo àwọn tó fìbínú lọ ọbẹ̀ ló sì máa jẹ láì fẹ́ ṣe ẹlòmíì máa mẹ́ran dídí wálé. Ẹ̀ tẹ́rí àwọn tàbátà ń ṣe ìdárò ara wa yìí, ìdárò ara wa pẹ̀lú. Gbogbo kan wà fún jẹun. Hallelujah. Àwọn ọmọ yẹn sì máa bọ́ sí ijó lọ́sàn-án. Àwọn tó wá láti Òjòkòrò, àwọn tó wá láti Island Club, àwọn tó wá láti Rẹ́mọ, àwọn tó wá láti Ọ̀kúba, wọ́n yẹ wọ́n sí àwọn tó àwọn aláta, ẹlẹ́ran, àwọn ẹlẹ́rọ, àwọn ọlọ́kadà, wọ́n bá àwọn ọmọ jó. Dá àwọn ọmọ yẹn náà tó bá tún fẹ́ ṣòwò wọn rúdurùdu lójú wọn wá àgbà sódì ká. Business náà bàbá wọn ṣe. Ẹ wọ́n jẹ̀ tó wá kọrin. Ilé ló lọ tààrà, ta ló máa ra lẹ̀? Ilé ló lọ tààrà, ta ló máa kọ́? Ó gbélé yẹn fọ́ lọ́lá tó lórí ìtáyà ẹ̀. Ilé ìwò tààrà òde náà. Ẹ dá padà kó wá fèsì kan tó kù lẹ́nu. Iṣẹ́ rí kan tèmi sọ. À ń yọra wa lẹ́nu jù. Tó máa dúkìá àwọn yẹn. Olúwa dẹlẹ̀ fún. Olúwa, àwọn áńgẹ́lì àtẹsáfẹ́fẹ́ rere. Ṣé áńgẹ́lì ta ti sanwó fún ká tó kúrò níbí? Ṣé áńgẹ́lì ta sanwó fún? Ẹ jẹ́wọ́ nínú nǹkan wọ̀nyí, ẹ kàn jẹ́ ká nífẹ̀ẹ́. That's one thing. Ẹ jẹ́ ká mú kékeré, nǹkan tó kéré jù nínú ẹ̀ ní ká dì mú. When you look at the book of Matthew 23, 1 to 4, Matthew 23 from 18 to the end, then when you look at the book of John 8, from verse 16, from verse 30, 34, ó ní ẹ jáwọ́ nínú irọ́ tí èṣù bàbá yín ó ń gbé yín lọ́kàn jù. The DNA is too thick, it's too tough. Irọ́ ti pọ̀ jù, jìbìtì ti pọ̀ jù, ìgbéraga ti pọ̀ jù. Hallelujah.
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 We lie down. We should mellow down. We should what? We should mellow down. Tó bá jẹ́ àwọn ẹlòmíì lolúwa ti ṣe nǹkan tó ṣe nínú Elisha yìí fún. Ẹ ní lè bá wọn nínú ẹ̀sìn parí oṣù kẹ̀. Àwọn meeting ńlá ńlá ńlá, àwọn meeting lọ́balọ́ba, àwọn meeting tìjọ, àwọn oníjòyè níjòyè. A máa ṣe loud, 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 loud. Hallelujah.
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 Irú ọjọ́ tí ìkan nínú àwọn alàgbà wa ṣe bá dé, ó múra bíi kábíyèsí kan tó máa wá sọ́dọ̀ wa yẹn, ó di ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́wọ́ mọ́ wá ní mi ò rí bọ́lá láti lọ sẹ́wọ̀n rí kẹ́. Hallelujah. Bó ṣe dì mọ́rùn ló dì mọ́wọ́ tó ṣe gbogbo ní báyìí ní àbí criminal ni. Because gbogbo nǹkan wọ̀nyí à ní ìdí ẹ̀, à ní ìdí ẹ̀, àfẹ́ à ní ìdí ẹ̀, à ní ìdí ẹ̀. Ló lọ ló bọ̀, ló lọ ló bọ̀, ẹni tó ń wo wájú tí ò mọ ẹni tó wà lẹ́yìn o, ó tún sàkúnmọ́wọ́ sọ́nà ẹsẹ̀. Wọ́n ní pé wọ́n ní ká máa wò bí a máa wá olùkọ́ sórí ọ̀rọ̀ orí sùtánà tó bá débi ká lè yẹgi fún. Jẹ́rí ẹ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ o.
Hallelujah. Ẹ lọ gbómi láta.
Ẹ lọ gbómi làkàná, ikú ti súnmọ́ wájú gbogbo ẹ̀ lọ. Ó ní Ó ní ní gbogbo ọ̀rọ̀ tí ẹ gbọ́, ó ní ẹ bẹ̀rù Olúwa.
Hallelujah. Olúwa. Níwàásù.
Ní gbogbo ìwàásù ẹ lọ́dún tó ní ẹ bẹ̀rù Olúwa. That's when you look at the book of Ecclesiastes 12, the last four verse. Ó ní òpin gbogbo ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ ṣe kí ni? Ẹ bẹ̀rù Olúwa. Lẹ́nu bá wo Oníwàásù náà 5 from 10, 11, 12. Ó ní gbogbo nǹkan tá a fi agbára wa ṣe pátápátá. Ó ní fi ayọ̀ bá ìyàwó kan tó fẹ́ nígbà ayé rẹ̀. Nítorí pé kò sí ète àbí ọ̀rọ̀ àbí àlùmọ̀kọ́rí kan ní ibojì níbi tá à ń lọ.
Tí ìwọ ń rè.
Hallelujah.
Hallelujah.
Then Psalm 49 from 10 to 17. Ó ní bí a ṣe ń tẹ́ àgùntàn sí ibojì, bẹ́ẹ̀ náà ni wọn yóò tẹ́ wa. Ó ní ikú yóò jẹun lára wa. Hallelujah.
Hallelujah.
Wọ́n ní oyè kan ń wénu. Owó wo títí kò ráyè tẹ́kì ara ẹ̀. Ó lọ kọrin, ó ní heart attack, ó ṣubú lulẹ̀. Ó lọ bẹ́ẹ̀ nìkan ṣe bá dé, ó kú síbẹ̀. Then Andy Uba, ìyẹn náà tó dé London, ó ń bá ọmọ ya fọ́tò. Àwọn ọ̀rẹ́ àti gbá Nàìjíríà lójú àwọn arìnrìn táwa ń bí. Ó wọ hòtẹ́ẹ̀lì lọ́sùn, kò ṣe kí ni, kò jí. Ṣé kò tán?
Ó parí.
Ṣé kò parí?
Ó parí.
Wáyàsí wà ní mortuary ní London lọ́hùn. Àìmọye Nàìjíríà tó wà mortuary tó wọ́n fẹ́ sọ fún wa ní ìlú òyìnbó. Wọ́n lọ dáràn.
Hallelujah.
Hallelujah.
First Corinthians 10 from 1. Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti ti áńgẹ́lì, tí èmi kò ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún tàbí bí kíḿbálì olóǹgoro.
Tí èmi kò ní ìfẹ́.
Bí mo tilẹ̀ ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, tí mo ní òye gbogbo ìjìnlẹ̀ àti gbogbo ìmọ̀, tí mo sì ní gbogbo ìgbàgbọ́, tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè nípò, tí èmi kò ní ìfẹ́, èmi kò jẹ́ nǹkan.
Hallelujah.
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 The topic for today is love. What do I do? Kí ni mo sọ fún yín? Ìfẹ́ òun ló lágbára jù. Kí l'Abraham dọlọ́mọ lórí ìfẹ́.
Ìfẹ́ ni.
Ó wò wọ́n lókèrè bọ́n ṣe ń bọ̀. Olóòrùn oòrùn yìí ti pọ̀ jù. Oòrùn yìí ṣe kí ni? Ó ti pọ̀ jù. Ó ní ẹ jọ̀ọ́ sá. Ó tún bẹ̀ wọ́n. If I can find favor, if you can hearken to my voice and step down a little here, have a little rest here, so that I can prepare water for you and make a meal, give you good lunch. Love. Love. Do you have love?
Yes.
No. Those who divorce their wife at times I laugh.
Àwọn ìran wọ́n máa fi ṣe igi iná lọ́rùn. Wọ́n bẹ̀ wọ́n títí títí, kò rórí ẹ̀. Ó lóun ti lé lọ, kò tó ń sì gba àwọn ọmọ òun. Ṣé kìí ṣe wèrè? Irú bàbá yẹn wèrè ni, irú ìyá yẹn náà wèrè ni. Àpáàdì náà ń lọ. A ti mọ̀ láti bí. Hallelujah.
Hallelujah.
Torí ó sọ wọn ní bàbá wa ti bẹ ní ọ̀run. Kí a bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ. Eléyìí tó le jù bẹ́ẹ̀ ni pé má ṣe fà wá sínú ìdánwò. Ṣùgbọ́n jọ Ọlọ́run ọ̀gá ògo gbà wá lọ́wọ́ bìlísì. So láìsí ìfẹ́, without love, you cannot get there. Ó ní nǹkan mẹ́ta yìí. First Corinthians 13 from verse 13. He said he created these great three things: hope, faith, and love. But the greatest one is what? Is love. The greatest one is what? Is Love.
Love.
Kì í ṣe pé kọlọ́kùnrin ọlọ́kùnrin tó lọ ní títì. Kí dúpẹ́ ní bóyè kó ní "I love you" torí tọrùn. Jìbìtì ló wà ní ẹ̀. Bàbá ńlá foul play. Lẹ́yìn Wálé tó ní "I trust my wife." Wọ́n bí ilé ẹni. Ṣé ìyá ẹ ló bí? Ṣé ìyá ẹ ló bí? Ó ní I love my wife more than anything." Nígbà tó ń jẹ́ nọ́mbà 47 nínú àwọn tó ti kọ́ bá sùn. Ẹ̀ tó love ẹ̀ ní nọ́mbà 47 lòún bọ́ sí. Torí pé ó bímọ fún un. Àbí? Ó love ẹ. Ṣé ó love ẹ àbí wọ́n ló love ẹ? Ọlọ́lá. Ṣé wọ́n ló love Yamojí àbí Yamojí ló love ẹ? Ẹ bẹ́ẹ̀ ni. Hallelujah. Hallelujah. Ṣùgbọ́n àmọ́ bóyá ìyá Mojí love ọlọ́lá tó ń dénúdénú. Ìfẹ́ ta fàdíyẹ ò dénú, kò dénú èèyàn mi. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. And when you look at the book of Hosea 3, 4 to 10, Hosea 4, 6, 7, 8, then Jude 1, 6 to 10. Then when you look at Malachi 1, 4, 5, 6, Malachi 2, 6 to 11. Hallelujah.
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 Ẹ mo gbàgbé, mi ò sọ fún yín o, kẹ má sọ pé ó bá yín lójijì. Ẹnìkan lòun anything tí mo bá fẹ́, òun á sọ fún mi, wọ́n fẹ́ gbà mí síṣẹ́ ní Philadelphia.
Oh.
Ṣọ́ọ̀ṣì kan wà ń bẹ̀ tẹ́lẹ̀ tó jóná. Bàbá yẹn ti wá tún kọ́ tó fún ìkan rẹpẹtẹ. Ó lóun bẹ̀ mí bóyá mo lè wá ṣe 6 months.
Oh.
Wọ́n á ní kí n ṣe 6 months, má bàa ṣe one year. Hallelujah.
Hallelujah.
Kí ló dé tẹ́ fi ṣe àṣẹ fẹ́ràn mi ni?
Ah.
Abẹ́ kan gbà kan lọ́wọ́ mi.
Mi ò fẹ́ràn yín.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ fẹ́ràn mi ni?
Yes.
Kí lẹ fi mọ̀?
Ah.
Ẹ́ kí lẹ fi mọ̀? Sùtánà ló pa wá pọ̀ àbí? Kí ni wọ́n lè máa fi fẹ́ràn mi? Ah, àbí kí n ṣe tí mo ń gbé fún? Hallelujah.
Hallelujah.
Kí ni wọ́n lè máa lábísí fi fẹ́ràn mi? Kò sí. Ìyá méjì ń kọ́ bóyá oúnjẹ alẹ́. Àbí ọlá ẹ fẹ́ràn mi? Tẹ bá ti fẹ́ràn mi, ẹ bá iṣẹ́ yìí bá ti easy, ẹ bá ti máa pa òfin ọgbà yìí mọ́. Ṣé bó fẹ́ràn mi ló fi wà ń bí ni? Irọ́. Ó ṣọmọ olóko wa bẹ́ẹ̀ ni a kò ní sin pẹ̀lú òkú rẹ̀. Àwa yóò borí ìṣó. Ó dàbẹ́ ni pé máa lọ gbaṣẹ́ yẹn o.
Ah.
Kẹ wá bẹ ṣe máa ṣe ayé. Hallelujah. We were born for evangelism. Aláti kó church yẹn jọ padà.
Ẹ lè lo 3 months níbẹ̀. Ẹ lè lo 3 months.
Aládàá wá tí tèmi revival ńláńlá ni.
Ẹ lè lo 3 months. Ah.
Ẹ má wọ rẹ bójútó ara yín. Mo ní ó dàbí ẹ kó mi láyà jẹ. Ẹnìkan lòun kọ́kọ́.
Ẹni ìyá máa jẹ yín o, ìyá máa jẹ yín o, ẹ máa sanwó NEPA, ẹ máa sanwó kìíní, ẹ máa tún máa káàkiri, ẹ ṣe kúkú dúró sí. Ó ní wọ́n ń gbà òun bíi bọ́ọ̀lù lójoojúmọ́, gbogbo tó ti wà lójú, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. Ọ̀hún máa ibi méjì ò lè lè pọ̀, ibi yìí ò lè yà. Ṣe é rí ànífẹ̀ẹ́? Kí ni mo láàánú yìí?
Ah, ní.
Ànífẹ̀ẹ́ rárá.
Hallelujah.
Hallelujah. Ṣe ní sùúrù. Ṣe ní sùúrù, ṣe ní sùúrù, ṣe ní sùúrù, ṣe ní sùúrù.
First John. Okay, sir.
Àti ilé ọ̀kan jẹ́rí kan tèmi sọ. Bàbá yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó nígbà tí ìfẹ́ ṣì wà ní Sẹ̀lẹ́.
Yeah.
Nígbà tí ìfẹ́ ṣì wà ní Sẹ̀lẹ́. Tí a bá rẹ́ni tó fẹ́ ṣe wàásù nínú àwọn alàgbà tí ó mú ìlékè wá, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń bọ́ fún. But láti ìgbà tí ìfẹ́ ti lọ, ìyàwó ẹ lè ṣẹ́jú sí má bọ̀, má bọ̀, má ṣojú bí màálù rọ̀bẹ̀. Torí ó lè lọ bọ́ fún tọ́ǹsì kí iṣẹ́ lọ bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ, kí ni sùtánà ní ṣe pẹ̀lú iṣẹ́? Àwọn èrò wa nìyí o. Èṣù ti ṣe kí ni? Ó ti load wa bẹ́ẹ̀ni pé èèyàn load credit Glo. Bẹ́ẹ̀ni kejì, ká bá fẹ́ ṣèkórè, àwọn area kan ti wà, àwọn kan ti wà tó ti ro mọ́jẹ, fẹ́ jí owó, jí oúnjẹ, jí everything. Gbogbo meeting náà máa attend, but wọn ò dáwó. Ṣé ìfẹ́ nìyẹn ṣá? Ṣé ìfẹ́ wà nínú ẹ̀? Ó dàbí ẹni tíyàwó ẹ̀ wà ní Nàìjíríà, tọkọ wà l'Amẹ́ríkà, tó wà ní Great Britain, tó wà káàkiri. Ó fi odidi ọdún 15 ó fi wá wèé. Ọkọ tí lè wá mú ìyàwó, ìyàwó náà tí lè wá mọ́kọ. Ẹ jọ̀ọ́, láàrin yẹn, ṣé kò ní omi ò ní wọnú kànga? Ṣé omi ò ní wọnú kànga ń bí? Ṣé ẹ mọ kànga? Ẹ ọ̀hún náà pápá máa rọ̀ jù. Hallelujah. Ẹ wọ́n lè ní kán lo rọ́ọ̀rẹ́ kó kan wà téèyàn máa ń lójó bá fẹ́ rọ̀. Wọ́n lo torí ẹni tó ní òsì ńlé, ẹ lo raincoat. Ẹ má jẹ́ kí nǹkan dànù. Ṣé rí nǹkan tẹ́mi sọ yìí? Tí wọ́n bá dẹ̀ tó wá wà lórí fóònù, báwo dẹ̀ ní, báwo ló ṣe sùn lánàá, báwo ló ṣe ṣe gbogbo ẹ̀ jọ, níbo la fẹ́ bá yàrá jáde sí pọ̀jù? Èmi àtúnṣe láti ìgbà tí mo ti kúrò lọ́dọ̀ ẹ̀ láti náà kò sólúwa ẹ̀, pátá mẹ́jọ ni wọ́n wọ̀ sùn. Òjò tó rọ̀ oúnjẹ ta nínú hòtẹ́ẹ̀lì nǹkan àti omi tó tún pọn sí kànga ń jẹ ta tí ò dànù. Láìsí ìfẹ́, kò sí nǹkan téèyàn lè dáwọ́lé tó lè yọ. Lẹ́yìn tó bá nífẹ̀ẹ́, ìgbà yẹn, hallelujah.
Hallelujah.
Lẹ́yìn ìgbà yẹn la lè lámójú kúrò. Mi ò mọ nǹkan tí ìyàwó mi lè ṣe fún mi nígbà ọjọ́ tó tún kù yìí
Ó lè dùn mí.
tí mo tiẹ̀ lè béèrè lọ́wọ́ ẹ̀mí ò rẹ́dì. Òun náà ló kàn máa wò bá ṣé mo rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀, mo rí, mo ti ní ọkàn mi ò sí bẹ́ẹ̀. Ọkàn mi ò ṣe kí ni?
Kò sí ń bẹ̀.
Tó bá ráwọn tí ò nífẹ̀ẹ́, kò ṣòro mọ̀. Tí wọ́n bá wà nínú mọ́tò báyìí, tọkọ bá wa mọ́tò lọ, ìyàwó wà lẹ́gbẹ̀ẹ́ ìgbàgbàgbà, ó fẹ́ jẹ́ kí civil defence kó mọ̀ pé I'm the woman in the house. Ó dẹ̀ fẹ́ tún jẹ́ àwọn ọlọ́pàá bó ṣe ń lọ lọ́nà yẹn ló máa oh. Àwọn ìfẹ́ artificial pọ̀ jù, ó pọ̀ jù. Tí accident bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀, kò sí bí dírẹ́bà yẹn ò ṣe ní jáwọ́, ìyàwó ló máa fi há. Mo ti rí tó pọ̀ ní police station, wọ́n rí pé side ibẹ̀ yẹn ó bàjẹ́ délẹ̀, wọ́n lẹ́yìn tó jòkó síwájú ọlọ́à, ẹsẹ̀kẹsẹ̀ ló ti jáde láyé. Ṣé ìgbà tí wọ́n ra mọ́tò, tí Gbóyè ra mọ́tò, ṣé wájú seat wájú yẹn dé fún Dúpẹ́ ni àbí fún ìyàwó Adéníran? Gbọ́, ìyàwó Adéníran, seat wájú yẹn tìyàwó ẹ̀ ni. Ẹ fúnra ẹ lọ, torí ọjọ́ tó bá máa lọ lù pa ọ̀dọ́ náà ní fún ẹ ṣe yọ́nì kan tèmi ń sọ. Ike nǹkan yìí ò le.
Òun fún ara ẹ̀ ló sọ títì yẹn tó customize ẹ̀ fara ẹ̀. Tẹ́lẹ̀ bá ti wọ bọ́ọ̀lù tó bá ti ní sí àyè tí àti landlord sí àti dáàdi máa ń jòkó sí. Kó wá jẹ́ bí pósí. Àìsí ìfẹ́, tó o bá ti rí ìfẹ́, wàá máa rí fault lára èèyàn. Tí o bá ti sí ìfẹ́, wàá máa bínú half a day. Wàá bínú láti aago 12 òru títí aago 12 ọ̀sán. Wàá tún wá dunnú díẹ̀ tó bá fẹ́ jẹun alẹ́, tó fẹ́ jẹ gbúre àti fùfú. Ìwọ àti fùfú yẹn inú ẹ dunnú síra yín. Lẹ́yìn tó bá jẹ tán, wàá tún lá ọbẹ̀ tó wà nísàlẹ̀. Wàá tún jòkó tí wàá máa fọ́ egun òkú Èkó tó stubborn. Ìfẹ́ tó ní nìkan náà ni. Ó ní ìfẹ́ ta fàdìyẹ ò dénú, kò dénú èèyàn mi. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ó nípa ẹnu rẹ mọ́ fún ẹni tó sùn lókun àyà rẹ.
Oh, yes.
Hallelujah.
Hallelujah.
Pa ẹnu rẹ mọ́ fún ẹni tó sùn lókìní lókun àyà ẹ.
Oh, yes.
When you look at Hosea 3 from 10, then Hosea 4 from 10, 11, 12. Then when you look at the book of Malachi 3, 10, 11, 12, 13. Ó ní jẹ́ ẹ rántí pé èmi tó yẹ ká fẹ́ràn. Ẹ ti jà mí lólè. Èmi tí mo mú yín wáyé, tí mo jẹ́ kí gbogbo kan bọ́ sí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jà mí lólè, ẹ ti lù mí jìbìtì nípa ìdá mẹ́wàá àti kíni àti ọrẹ. Mi ò ní kẹ́ má mú eléyìí tó tóbi jù, kékeré nú ẹ̀dá sí mẹ́wàá. Kẹ́ mú the last one fún mi. Ìyẹn náà gbogbo ẹ̀lẹ́ tó ń jẹ yìí. Haggai 1, Haggai 2. Ó ní gbogbo lẹ́yìn ló kún fún nǹkan mèrè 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 bọ̀sẹ̀ ẹ̀ rántí church. Then ó ní mi ò béèrè eléyìí lọ́wọ́ yín o, mo kàn nífẹ̀ẹ́ yín ni o. Mi ò jẹ́ mi tó o bá fún mi lẹ́bàá mi ò jẹ́, tó fún mi lẹ́ran mi ò jẹ́, tó fún mi ní dọ́là mi ò fẹ́. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé èmi ni mo wà lẹ́yìn yín.
Yes.
Ìfẹ́. Hallelujah.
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 Ó ní láti òkèèrè, Genesis 3 verse 18. Ó ní láti òkèèrè yẹn ló ti rí wọn. Láti òkèèrè ló ti rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó ní kí wọ́n máa bọ̀. Ẹ wá gbatẹ́gùn lọ́dọ̀ mi. Ẹ wá dúró sọ́dọ̀ mi. Hallelujah.
Hallelujah.
Ẹ wá wo Psalm Isaiah 55 1 to 4. Kẹ́nìkan kà á. Then Isaiah, Psalm 57, the last three verse, kẹ́nìkan kà á. Then tó bá wo Jeremiah 20 verse 10, 11, 12, kẹ́nìkan kà á. Then tó bá wo Psalm 23 4 to 10, then Psalm 24 1 to 8, then Psalm Exodus 23 from verse 10, kẹ́nìkan kà á. Hallelujah.
Hallelujah. Isaiah 55 1 to 5.
Yes.
Ǹjẹ́ gbogbo ẹni tí òǹgbẹ ń gbẹ, ẹ wá síbi omi.
Ẹ wá sí mi.
Ẹni tí kò ní owó, ẹ wá.
Ẹni tí owó, ẹ jẹ́ kó wá.
Ẹ rà, kí ẹ sì jẹ nítòótọ́.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ kí question lọ́wọ́ àwọn ará ilé mi. Ọmọdé ọlọ́pàá. Gbogbo pásítọ̀ wọ́n ti di ọlọ́pàá, wọn kàn wọ uniform ni. Adébóyè bó ṣe rí yẹn, ọlọ́pàá ni. Tó bá pẹ́ títí, tó bá tètè sọ̀rọ̀ gidi létí ẹ̀, ẹ pẹ̀lẹ́, àwọn ìyá àná ń kọ́, ó ga ọ. Wọ́n náà ti promote yín oníbẹ̀ ní UBA, ah, MD lẹ́jẹ́ ìṣòro ẹ̀ẹ́dẹ̀ wá kankan wá fún wa ẹ̀tọ́ ti dúró pẹ́. Tẹ́lẹ̀ bó ṣe gbé sẹ́gbẹ̀ẹ́. Kí ló ṣe yẹ? Ó gbé súnmọ́. Lẹ́yìn tí wọ́n sọ fún Mọ́tà Abrahamu, ó ní Abrahamu, nítorí pé ó ṣe eléyìí ní ìwòyí àmọ́dún, yóò gbàdúrà? Kò gbàdúrà. Ó máa ń gbọ́ mi sódì ìgbà míì pé àdúrà ò lè ṣe rice jiná, àdúrà ò lè sanwó plane yẹn lọ sílùú òyìnbó. A lè bèrè ọlọ́wọ́ alàgbà Kẹ́hìndé, torí kò sí prayer warrior, kò sí gbogbo nǹkan tí ò tí ì jẹ́ ní church tó wà l'Amẹ́ríkà. Alàgbà Kẹ́hìndé, ṣáàdúrà lẹ́fi wọ plane wá.
Okay. But wọ́n lè máa fẹ́ fi àdúrà lọ́nsìn. Ìlú òyìnbó tí lónìí wọ́n lè máa fẹ́ lọ. Kò tiẹ̀ nílò àti mú pálí torí Adébóyè tiẹ̀ ti sọ́nsìn pé anybody bá máa travel bọ́lọ̀ ṣe fẹ́ ṣe ìyanu yìí. Kò sí anybody tó máa wọ plane mọ́. Tó bá lọ fẹ́ wà ní Canada, wà dé wà bẹ̀. Ìfẹ́ ni ò sí ní Nàìjíríà. Tí senator kan gba 10 million. Then tí àwọn tó ń wa senator káàkiri ń gba 3,000. Ìkà yìí ti pọ̀ jù. Ìkà yìí ṣe kí ni ó ti pọ̀ jù. Wọ́n ní tí tó ń bọ̀ yẹn, ikú ẹ̀rẹ̀ máa ń bọ̀ yẹn, ẹ̀rọ àpapá tó ń bọ̀ yẹn nínú nǹkan tó ń jí lọ́wọ́ wa. Wọ́n tún fi ń oppress wa. Kò sífẹ̀ẹ́. What they stole away from us. Nǹkan tó Ọbásanjọ́ jí, nǹkan t'Àtìkù jí, nǹkan tí Òbí jí, nǹkan tí gbogbo wọ̀nyí jí, nǹkan tó ń gbá wa lójú ẹ̀, nǹkan tí Yáyì gbá wa lójú, Ọlọ́run fi ń ṣe fún wa. Who is Yáyì? Kí lorúkọ ta ni bàbá ẹ̀? Ta ló bí bàbá tó bí bàbá ẹ̀? Kí ló gbé ṣe rí lẹ́yìn tó padà sí tó jọ́ ní Tinubu, tó bẹ̀ sí ń jalè? Ṣe politician, ó tún fẹ́ lọ ṣe dábẹ́ òkúta tí wọ́n bí sórí mẹ́ja ni.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.